Olúwa gbà wá o. A ò rárá gbé. Olúwa gbà wá o. A ò rárá gbé.
Kábíyèsí gbà wá, olórí ayé gbà wá o. Coronavirus yìí, ipá wa ò ká. Ó ń ṣayé ṣìbáṣìbò, gbogbo orílẹ̀-èdè ni kò tí yé wa mọ́. Gbanigbani dàbọ̀, à ń wojú rẹ̀. Ṣàwòtán ayé yìí o, pẹ̀lú àánú rẹ̀. Ṣe ni gbogbo wa ń bẹ̀bẹ̀ pẹ̀lú omijé lójú. Ọlọ́run gbà wá o. Ah, Ọlọ́run gbà wá o, Ọlọ́run gbà wá o. Ah, a ò rárá gbé Elédùmarè. Hey.
Olúwa gbà wá o.
Oh, oh, a ò rárá gbé. Lockdown lásán ló fún gbogbo wa ní ìwárìrì. Kò sóúnjẹ nílé, orí òru ẹnu ò jẹ́. Ó tojú sú wa o, a ò mọ̀mọ́ ohun tá ó ṣe torí bó bá di tilé ìwòsàn kò sówó tí a lè san. Ìbínú rẹ̀ mà ní kòrónà, bàbá jẹ́ kó yí lọ. Gbogbo àyànfẹ́ ń bẹ̀bẹ̀, Ọlọ́run jọ̀wọ́ o. Yéyéyéyé.
Olúwa gbà wá o.
Olúwa gbà wá. Kúnlé ológun bẹ̀ Ọlọ́run.
Olúwa gbà wá o.
Ọlọ́run gbà wá ó dàbọ̀. Ọlọ́run ṣàánú wa bójú wọlẹ̀.
Olúwa gbà wá o.
Bó bá jẹ́ṣẹ̀ ní o dáríjì wá.
Olúwa gbà wá.
Ọlọ́run jọ̀wọ́ ṣàánú wa lórílẹ̀ ayé, a ò rárá gbé e.